So ẹ jẹ́ ká gbọ́ ohun tí Saheed Shittu wí. So gẹ́gẹ́ bí ìṣe wa, so àwọn onídìí ká ẹ̀ṣẹ̀ máa bú, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún àwọn èèyàn, àbí ká máa ṣépè fún Saheed Shittu, wọ́lá nídìí ẹ̀. So torí àwa mọ̀ pé ohun tóun máa ṣe jù nìyẹn, a mọ̀ pé èpè lòun máa ṣẹ́. So ẹ̀hẹ́n, ẹni tí ó wàá bá a sọ̀rọ̀ kò nídìí kó máa bá a ṣerú èpè tóun ń ṣẹ́ yẹn. So ìwọ kàn ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún un, kó ṣàlàyé ọ̀rọ̀ fún un, kó sì máa bá tiẹ̀ lọ. So tó bá wá ṣépè tó gbó, tó forí tó larí mọ́lẹ̀, tó ṣe gbogbo ẹ̀, so má jẹ́ kí eléyìí, má jẹ́ kó jẹ́ problem fún ẹ. So ìwọ kàn ṣáà ti ṣàlàyé ọ̀rọ̀ fún yín pé tọ̀, báyìí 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 ló bá tán. So ẹjá gbọ́n tí Saheed Shittu sọ nípa pé àparọ́ mọ́ òun nígbà tó mú ti àfáà rẹ̀ wá tán. A sì ti sọ ti àfáà rẹ̀ lánàá, a dẹ̀ ti yanjú rẹ̀ fún ìpè rárá, ohun tá àfáà rẹ̀ sọ, ohun tá àfáà rẹ̀ wí rè.
Ẹ jẹ́ wá Irọ́ tí
Ẹ wá play. ọmọ wèrè tún pa mí nà.
Ẹ wá wo Tèmi Ẹ wá wo
Ẹ wá wo tèmi náà o. Tèmi fọ́ọ̀nì. Ẹ wá wo tèmi o.
Mo ṣe
Mo ṣe fídíò ní Tí mo ṣe.
fídíò tí mo ṣe. Mo ń sọ̀rọ̀ àwọn ẹlẹ́bọ.
Àwọn ẹlẹ́bọ.
Mo ń sọ̀rọ̀ àwọn ẹlẹ́bọ.
Mo sọ̀rọ̀ àwọn ẹlẹ́bọ.
Ọ̀rọ̀ àwọn ẹlẹ́bọ.
Àwọn ẹlẹ́bọ.
Mo wá sọ̀rọ̀ àwọn Kírísítẹ́nì
Mo wá sọ̀rọ̀ àwọn Kírísítẹ́nì náà bọ̀ nínú rẹ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Mo wá sọ̀rọ̀ ọkùnrin aláwo kan.
Mo wá sọ̀rọ̀ pa Ọkùnrin aláwo kan.
Ó sọ pé ẹ̀sìn àwọn ẹ̀sìn àlàáfíà.
Ó sọ pé ẹ̀sìn àwọn ẹ̀sìn àlàáfíà.
Aláwo.
Aláwo.
Mo wá bá pé ẹ̀sìn yìí wò làlàáfíà.
Mo wá bá Làlàáfíà.
Ẹ jẹ́ pé ẹ̀sìn yìí irọ́ lẹ máa ń pa. Báyìí báyìí báyìí, ìwà báyìí lẹ máa ń wù. Ẹ̀yin tẹ́ máa ń create violence.
Violence.
Tẹ́ máa ní ká máa jáde. Tẹ́ máa ní ká máa ṣe kíni, ọ̀rọ̀ wọn ni mo wá ń sọ bọ̀.
Mo wá ń sọ bọ̀.
Mo wá bá débi kan pé ibi tí mo ti
Mo wá bá débi kan pé ibi tí mo ti tú ọ̀rọ̀ yẹn lọ́wọ́, ẹgbọ́n tí mo sọ.
Ẹ wá ohun tí mo sọ.
Ẹ wá wo Ohun tí mo sọ ń bí.
Ẹ̀sìn tani kò ní lẹ́sìn àlàáfíà.
Owó ṣùgbọ́n ọ̀nà òun rè.
Ẹ̀sìn mùsùlùmí. Ẹ̀sìn tani kò ní lẹ́sìn àlàáfíà.
Mo ń bọ̀.
Mùsùlùmí ni. Christian. Òtún lè pọ̀ wọ́n lẹ́sìn àlàáfíà.
Wọ́n
Torí pé wọn ò ní sọ fún ẹ pé má jáde. Wàláwù kánà tó jẹ́ pé Christianity kò kí ń ṣẹ̀sìn lọ́dọ̀ Ọlọ́run. Tó Ọlọ́run bá sọ pé inna dina inda Allahi al-Islam. Ọlọ́run sọ pé ẹ̀sìn kan lòun Ọlọ́run bá recognize lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wá ní wà mọ́ yẹ kí Ìsìlámù dínà. Ọlọ́run ní ẹnikẹ́ni tó bá mú ẹ̀sìn ní ìwà tí ó ṣe Ìsìlámù ló mú wá o. Wàláyé kò bá nínú òun nígbà lọ́wọ́ ẹ̀. Wọ́n wá fìlà ákìrọ̀tì. Tó bá di jọ́ kẹrin, nínú lè kọ́ sí rí. Onítọ̀ wọn máa wà ní ẹni òfò. Authority ló sọ̀rọ̀, ọba lẹ́dà ló sọ̀rọ̀, wọ́n ṣàná bí o. Tó bá pàdánù bí ló sọ, àìsàn pé bàbá Fátímọ̀ tó sọ yà àgbà wọlé. Ọlọ́wọ́ ọba tó ń kọ́.
Ẹni sùúrù.
Ṣé bẹ̀ yẹn pé tó bá jẹ́ pàdánù bí Muhammad, a lè ṣe pé àgbà wọlé.
Bí mo ṣe lo wọ́ọ̀dù
Ṣé mi ni mo ṣe pé mi ò gbà wọlé?
Gbà wọlé?
Ṣé mo ṣe pé mi ò gbà ọ̀rọ̀ ànábì gbọ́? Ṣé nǹkan tí mo sọ nìyẹn?
Tí mo sọ nìyẹn.
Ah, sáyẹ́nì kí n ti ṣì sọ o. Ṣé mo ṣì sọ nìyẹn?
Sọ nìyẹn?
Ìlìtìfáàtì
Ìlìtìfáàtì náà ń pè nínú kéwú.
Ìlìtìfáàtì ó dẹ̀ pọ̀ nínú Kùránì gan, ó pọ̀ nínú Kùránì gan.
Kùránì Kùránì gan.
Ó gbọ́ kéwúyé.
Ó gbọ́ kéwúyé.
Ó yẹ kí n sọ pé ẹ lè ṣe pé ẹ gbà wọlé.
Ó yẹ kí n sọ pé ẹ lè ṣe pé ẹ gbà wọlé.
Mo wá jowó ara mi pé a lè sọ pé àgbà wọlé.
Jowó ara mi pé Àgbà wọlé.
Ó gbọ́ yé.
Ó gbọ́ yé.
Lọ́wọ́ nínú Kùránì, tó bá gbọ́ Kùránì, wàá rí tó pọ̀ gan nínú Kùránì tọ́lọ̀ nǹkan náà máa ń lò bẹ́ẹ̀.
Máa ń lò bẹ́ẹ̀.
Tọ́lọ̀ wọn ọba adẹ́dàgbọ́n máa ń lò.
Máa ń lò.
Ó pọ̀ gan nínú Kùránì.
Kùránì
Ní mú méjì wá. Ó pọ̀ rẹpẹtẹ, kò ṣe 20, kò ṣe 30, kò ṣe 40, ó pọ̀ nínú Kùránì tó bá mọ̀.
Èmi ló wá ń wàhálà Saheed Shittu yìí fọ́ ni. Èmi ló wá ń sọ iltifatu fún ẹ̀ Saheed Shittu ẹ̀ bismillah. Èmi ló wá ń sọ iltifatu fún ẹ̀ Saheed Shittu ipé iltifatu nu, iltifatu kọ́. Ṣó gbọ́ tọ́ wàá mọ̀ gbọ́n tọ́mọ̀ yàrá lálùbọ́sà sọ ọ̀rọ̀ yín ṣe wá ń takora yín báyìí. So ẹ máa gbọ́ o, ẹ máa yí pé nínú ọ̀rọ̀ tí Saheed Shittu sọ tá a fèsì fún un, kò rí fà sáwọn ẹnì kankan nípa hadith o. Kò sọ pé ẹ̀yin tẹ́ ń takò hadith o, àbí kò sọ pé káláwọn ẹni tí wọ́n bá ń takò hadith ni wọ́n lè sọ pé àwọn ò gbà o. Ẹ mọ̀ pé ó kàn sọ̀rọ̀ ni, kò rí fà sáwọn kankan tí wọ́n ń takò hadith o, kò rí fà sí wọn o. Ìgbà táwa post ẹ̀ sínú gúrúùpù tábìlì Alálùbọ́sà náà wà ń bẹ̀. Ẹ wá wo tábìlì Alálùbọ́sà, ẹ wá wo tó type. Abdulrahman Alálùbọ́sà sọ pé he was referring to those who used to hadith and sunnah is not a basis for religious matters except Quran. Ìkọkúkọ gan ni Abdulrahman Alálùbọ́sà kan bí.
So ohun tó fẹ́ sọ ni pé Saheed Shittu ń tọ́ka, ń sọ̀rọ̀ nípa àwọn ẹni tó já sí wípé wọ́n máa ń sọ wípé kìtàbà àti súnà o, hadith àti súnà o, kò sínú ohun tá a lè ti mú ẹ̀sìn nínú ẹ̀, kò sínú àwọn ìpìlẹ̀ tá a lè mú ẹ̀sìn nínú ẹ̀, àfi Quran, àfi kíni, àfi Quran. So ó wá sọ pé those used to reject hadith if it is ruling doesn't suit their desires. Àwọn tó máa ń reject hadith tí kíni, tí n tí ń bẹ nínú hadith náà ò bá ṣe kíni, tí ò bá bá ìfẹ́nú wọn mu. Tọ́ ẹni yìí sọ fún mi pé jazakumullahu khairan sa. So mo wá ń sọ fún Abdulrahman Albosa lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀ ni mo ti sọ fún Abdulrahman Albosa. Mo ní, "Give me a sensible human being among Muslims whoever said even if the Prophet said something, it will be rejected after the Prophet sallallahu alaihi wasallam has been purified by Allah, that he will never speak his heart desires." So Abdulrahman Albosa, our ignorant, you are so useless. So kẹ́ máa wo ibi táwọn people yìí tí wọ́n dúdú dé. Lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ, Abdulrahman Albosa sì fẹ́ máa fabricate ohun tí ò sínú ọ̀rọ̀ náà, ohun tí Saheed Shittu gangan ò sọ sínú ọ̀rọ̀, Abdulrahman Albosa sì fẹ́ máa yí síbẹ̀ fún, ó sì fẹ́ máa yí síbẹ̀ fún. Ohun tó sọ rèé fa.
Ẹ tẹ́lẹ̀ àlàáfíà wá ń bí, wá ń bí, wá ń bí dídìrín. Tó bá jẹ́ pẹ́lẹ́sìn àlàáfíà nìyí ni, wáì tó jẹ́ pé tẹ bá ń ṣe ìṣemọ́ ní kóòdù, ẹ máa ń sọ pé kẹ́nìbọ̀dì má jáde? Ẹ̀sìn wo nìyẹn? Kò ń ṣẹ̀sìn àlàáfíà. Wáì tó jẹ́ pé tẹ bá ń ṣe agẹmọ níjẹ̀bú òde, ẹ máa ń ní pé kẹ́nìbọ̀ kóbìnrin máa rìn? Wáì tó jẹ́ pé tẹ bá ń ṣe orò, ẹ máa ń ní kẹ́nìbọ̀dì máa rí orò, kóbìnrin máa rorò? Ariwo ó wọ fìrì, ó kú pin. Ṣẹ́sìn àlàáfíà nìyẹn? Torí ẹ̀sìn ta lè pẹ̀lẹ́sìn àlàáfíà, ẹ̀sìn mùsùlùmí. Ẹ̀sìn ta lè pẹ̀lẹ́sìn àlàáfíà, mùsùlùmí ni. Christian, òtún lè kùn náà lẹ́sìn àlàáfíà, torí pé wọn ò ní sọ fún ẹ pé má jáde. Wàláwù kárọ̀ tó jẹ́ pé Christianity kò kí ń ṣẹ̀sìn lọ́dọ̀ Ọlọ́run, tó Ọlọ́run bá sọ pé inna dina inda Allahi al-Islam. Ọlọ́run sọ pé ẹ̀sìn kan lòun Ọlọ́run ọba recognize lọ́dọ̀ òun Ọlọ́run. Ọlọ́run wá ní wàmọ́ yẹ tẹ̀yí gẹ́rọ ìsìlámù dínà. Ọlọ́run ní ẹnikẹ́ni tó bá mú ẹ̀sìn mi wá tí ó ń ṣe ìsìlámù ló mú wá o, fàlàyé kìbál nínú òun ò ní gbà lọ́wọ́ ẹ̀, wà wá fil akhirati, tó bá ní ìjọ kẹyìn, mílíọ̀nù kan sí rí onítọ̀hún wa máa wà ní ẹni òfò. Authority ló sọ̀rọ̀, Ọlọ́run ọba dẹ́dà ló sọ̀rọ̀, kò ń ṣàná bí o. Tó bá pàná bí ló sọ, àlejò pé bàbá Fatima tó sọ yẹn àgbà wọlé.
Ẹgbọ́n àbí ó sọ pé tó bá yá sí pé ànẹ́bì ló sọ̀rọ̀, a lè sọ pé bàbá Fatima ace, ohun tó sọ àgbà wọlé. Ǹjẹ́ ó lè bá bàbá rẹ̀ tó bí ọ sọ̀rọ̀ bẹ́ẹ̀? O lè sọ fún bàbá tó bí ọlọ́mọ pé ace ọyẹ bàbá yìí? O lè sọ bẹ́ẹ̀ fún bàbá rẹ̀ tó bí ọlọ́mọ? Ǹjẹ́ o lè sọ bẹ́ẹ̀ fún bàbá ẹ̀ tó bí ọlọ́mọ, Saheed Shittu? So ǹjẹ́ o lè sọ̀rọ̀ ẹ̀ fún bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ìpè ace bàbá yìí àgbà wọlé? Ǹjẹ́ o lè sọ̀rọ̀ ẹ̀ fún bàbá rẹ̀? Ibo ló wá wà nú ọ̀rọ̀ yìí ipe àwọn tí wọ́n reject àdìsí ló ń bá wí? Wọ́n dà pé àwọn tó ń gbọ́wé yìí, ó yẹ kí wọ́n lọ kán ẹ̀pọ̀ ẹ̀ kán gbé lọ sọ́spítù. Ó yẹ kí wọ́n ràn ẹ́ lọ́wọ́, kí wọ́n gbé lọ sọ́spítù pé ẹ bá wa yẹ̀ wò, ṣé nǹkan kan ò kó sí Saheed Shittu lọ́pọlọ? Ṣé nǹkan kan ò máa ṣe làákàyè Saheed Shittu dàbí pé nǹkan kan ń dààmú ẹ̀ nínú ọpọlọ? Ó yẹ kí wọ́n gbé lọ yẹ̀wò ní hospital pé ẹ bá wo bọ̀bọ̀ yìí nínú agbárí rẹ̀, ṣé nǹkan kan ò máa run upside down nínú agbárí rẹ̀? Ohun tó sọ tó clear fa ìpé tó bá sígbà nẹ́bì ló bá sọ, a lè sọ pé bàbá Fatima ace, a ò gbà ohun tó sọ yìí wọlé. Ìbọn ló wà ń bẹ̀ pé aláìmọ̀kẹ́mi ló wá ń sọ ìltìfàtù fún olódo. Èmi ló ń sọ fún pé ìltìfàtù ló ṣe ń bẹ̀ àbí? Àní èmi sọ fún àwọn Abdulrahman Albosa, Abdulrahman Albosa tó sọ pé àwọn ẹni tí wọ́n reject àdìsí ló ń rí fàásì ní mo ní tí wọ́n bá bí i dáa, tó bá mọ̀ pé obìnrin ló bí òun, tó bá tó bẹ́ẹ̀ ní mo ní kó jáde gbé ìltìfàtù ń lé lọ́wọ́, torí ó láìpẹ́ wá sípò òun ló sọ fún ọ, gbé lé lọ́wọ́ ní mo ní kó wá fi ṣàlàyé ohun tó sọ yìí. Èyí tó bá tó bẹ́ẹ̀ nù wọn, kódà àfáà rẹ̀ gan tó bá tó bẹ́ẹ̀ ní kó wá ṣàlàyé, kó wá sọ pé ìltìfàtù ló ṣe. Ṣé ìltìfàtù ló ṣe?
Nígbà tí aláìmọ̀kan ní Saheed Shittu ìṣá ìltìfàtù ló ṣe, nígbà tó ń sọ yí pé àwọn èèyàn wọ́n ṣẹ̀ṣẹ̀ tó tíra àwọn orí bú kan, tíra òṣì kan, nǹkan kan bẹ́ẹ̀ lómi yóò tó Sahih Bukhari, Sahih Muslim, gbogbo òṣìwò kan lẹ́ ń tó, gbogbo òṣìwò kan lẹ́ ń kà. Ṣé ìltìfàtù náà ló ṣe ń bẹ̀ o? Àní ó yẹ kó lọ yẹ ọpọlọ rẹ wò, Saheed Shittu. Wallah, ọ̀rọ̀ wa da kọfà. Ó yẹ kó lọ yẹ làákàyè rẹ wò pé ṣé nǹkan kan ò dààmú rẹ, ṣé kìí ṣe pé nǹkan kan ń dààmú ẹ upstairs. Wallahi alazim. Torí èmi kan wá ń rò yí pé Saheed Shittu yìí, ṣé pé nǹkan kan ti ń dààmú ọpọlọ rẹ̀, ṣé pé ọpọlọ rẹ̀ ti yẹ tó bá lọ wò dáadáa. Wallahi alazim, mo kàn ń rò ní. Kódà ẹnìkan sọ fún mi nínú àwọn ọmọ ìyá pé ká ìpé Saheed Shittu yẹn láàárọ̀ yìí náà ẹni yẹn sọ fún mi, wallahi ẹni yẹn send message sí mi ìpé Saheed Shittu yẹn jàre, òun kàn máa ń wo bẹ́ẹ̀ ni pé ó ní mental problem. Wallahi alazim, wọ́n lọ́n tó ń sọ mi náà gbóhùn kan máa wò bọ́yá òun máa ń rí bẹ́ẹ̀ ni pé ó ní mental problem. So àbí ṣébi tó ti fagbórí ni ó ti ṣẹlẹ̀ sọ́ra, àmọ́ bóyá tó bá lọ ṣe, tó bá gbé lọ síbi 20 lọ wẹ̀, tó ń gbé lọ sí clinic àbí tó ń gbé lọ síbi 20 lọ ṣe check up fún ẹ, wọ́n lè padà dictate bóyá ohun tó ti fà rí òun ló wá affect ẹ. So solution dẹ̀ lè wà ń bẹ̀. Ohun tó sọ fa tó clear fa, ìwọ lọ́wọ́ àmọ́ sọ fún àpé iltifatu ló ṣe olódo. Tọ́lá bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ pé ṣàlàyé iltifatu fún wa, define rẹ̀ fún wa ká gbọ́, tí ó lè ṣe ni. Ìwọ tó sí pé ò lè dáka iná àtọ́ iná ẹ́ afá nẹ́bì ní kalkausara, kalkausara kọ́, kalkausara ló fẹ́ fi ṣàlàyé, ló fẹ́ fi lẹ́fù kalkausara ló fẹ́ fi ṣàlàyé iltifatu fún mi ẹ́. Aláwọ̀ ẹni tó gbà láàfá ẹ̀mí wọn ò gbé ní kó wá ṣàlàyé ẹ̀ fún ọ. Èyí tó bá tó bẹ̀ nù wọn ni mo sọ, ìyọ ẹnìkan kò nù wọn. Abdulrahman Albọ́sà ni, àfáìmúná ilá ni, òsì ni, èyíkéyìí nù wọn, èyí tó bá tó bẹ̀ ń sọ àwọn kéékèèké yùn, àwọn eléyùn ìráyè gbogbo àwọn eléyùn. So àwọn eléyùn, wasting of time wọ́n jẹ́ fún mi tí mo bá ń tẹ́tí gbọ́rọ̀ wọn gan, àbí mo ń fèsì fún wọn, torí mi tẹ́ gbọ́ wọn. So but àwọn eléyìí mo sì rí pé gíìnà sì ni wọ́n. So èyí tó bá tó bẹ́ẹ̀ nínú wọn ní kó wá ṣàlàyé ẹ̀. Tó bá tó bẹ́ẹ̀, Abdulrahman Albọ́sà ti fẹ́ larí máa nínú gúrúùpù tàjọ wà ní mo ní mo sọ fún gbéṣẹ́ fún pé kó wá bọ̀ ṣàlàyé ẹ̀. Gbé iṣẹ́ fún Abdulrahman Albọ́sà ipe Yelma Yusuf ní dákun, wá bá mi ṣàlàyé bí kíní ìṣe jẹ́ iltifato, tàbí kó wá bá mi ṣàlàyé bóòlù ìjá sí wípé àwọn oní tí wọ́n máa ń reject àdìsí ni mò ń rí fáàsì ní kábàrámọ́ Albọ́sà wá bọ̀ sọ ohun tó sọ tó clear. Kálá nẹ́bì ló bá sọ ni a lè sọ pé bàbá Fatima ace àgbọ̀n tó ń sọ yìí wọlé ní ìwọ ògbọ́n tá nẹ́bì sọ wọlé. Kálá nẹ́bì ló bá sọ, ẹ lè sọ pé ẹ̀gbá wọlé ní ìwọ. O kò gbẹnu àwọn ẹni kò kódà kò gba èyí Abdulrahman Albọ́sà gan kò tó bẹ̀ kó sọ, but òun mọ̀ pọ́lá pé òkè wú òun fẹ́ tàn. So Abdulrahman Albọ́sà ó fẹ́ fi ẹ́ rúùtù lẹ̀ ni. So alọ́bàáyédà sì ti tú àṣírí rẹ̀, walhamdulillah. Alọ́bàáyédà ti tú àṣírí rẹ̀, walhamdulillah, àti wọ́gán. So ó fẹ́ Abdulrahman Albọ́sà ó ti ní lẹ́mìí pé òun fẹ́ fi ẹ́ gbá rough game. So walhamdulillah, alọ́bàáyédà jẹ́ ṣe ògùn yín, alọ́bàáyédà ṣe ògùn ìwà àti ẹ̀ àtẹnikẹ́ nínú yín, torí mo ti ẹ̀wulẹ̀ sọ fún gbogbo yín tẹ́lẹ̀ pé ìkànnì máa bá yín ṣépè ní ìní máa bá yín bú ewu, but tó bá jẹ́ ibi ta hán yìí, á jọ lò fúnra wa tààrà. Walhamdulillah, alọ́bàáyédà ó jẹ́ kó bá yín lára mu. So ìtẹ́kẹ́mi tẹ́mi ó kàn sọ fún ọ nísìnyí, Saheed Shittu, gbé fún àwọn ẹni tí wọ́n gbé fún pé iltifatu ló ṣe, tí mo sì rápẹ̀rẹ̀ pé ó likely kó yá sí pé àwọn tá a jọ wà nínú gúrùpù ni, nítorí Abdulrahman Albọ́sà ló gbé wá sínú gúrùpù yìí pé àwọn ẹni tí wọ́n ń takò àdíìsì ni òun rí fàásì, tí wọ́n náà dẹ́ mention rẹ̀ nínú ètò fi fèsì tó ń bú èbú tó ń ṣe pé ń bẹ̀ ọ́. So wá gbé fún òun ní mo ní kó wá sọ ń ta kó wá rárá tí ń fi dá, ní mo ní kó wá sọ pé iltifatu ni. Tí wọ́n bá bí dá, tó bá tó bẹ́ẹ̀, tábìlì Abdulrahman Albọ́sà bá tó bẹ́ẹ̀, sọ pé Yelma Yusuf ní kó jáde kó wá sọ pé iltifatu ló ṣe lórí ọ̀rọ̀ yìí. Ìní sọ jù bá ń lọ. So ìní wí jù bá ń lọ, ẹ̀hẹ́n, ìní wí jù bá ń lọ. Ní mo ní kó wá wàhálà yóò gbádùn ara rẹ̀. Òun náà máa pé gbogbo àwọn wọ́nàwọ́nà tí bá ń ṣe kò dọ́dọ̀ tèmi, ìní bá mú ní kékeré, ìbá fẹ́ lójú ní bọ́ tí wọ́ èmi kàn ṣàlàyé fún ọ ní pé ohun tó sọ ìsọkúsọ ló sọ, wá ṣàtúnṣe rẹ̀. Nítorí tí mo bá béèrè lọ́wọ́ rẹ̀ nísìnyí pé ǹjẹ́ o lè sọ̀rọ̀ sí bàbá rẹ bẹ́ẹ̀, bàbá rẹ tó bí ọlọ́mọ gan, ǹjẹ́ o lè sọ fún mi pé yes, bàbá yìí àgbà kínní, wàláhì Ọlọ́run bó bínú sí ọ tó bá fi lè sọ̀rọ̀ ẹ̀.
Tó bá fi lè sọ, Ọlọ́run bó bínú sẹ. Ká tó wá sọ annabi sallallahu alaihi wasallam tọ́lọ́bọ̀ yẹ́ dára ń ṣẹ́ annabi Muhammadu sallallahu alaihi wasallam, kó jókòó sí mẹ́kọ́ sọ pé ká ní annabi ló bá sọ ni, a lè sọ pé bàbá Fatima ace, ó dẹ̀ tún lọ gbólóhùn ace sáànàbì, ó wá ń sọ pé iltifat ló ṣe. Afàlàtàkì ló ronú ni? Èmi ló ń bá sọ eléyìn, èmi ló ń bá eléyìn, àbí ó tẹ bẹ̀rù Saheed Shittu? Kò yẹ kó tẹ bá ẹlẹ́rù wípé àwẹ́ òun máa tẹ máa ń kó ti àyà, àwẹ́ òun máa tẹ ó máa tẹ ó máa kéwú máa tẹ ń bẹ lágbárí rẹ bọ́tí níbọ̀ fagùn sọ fún àwọn ẹni tí wọ́n sọ fún pé iltifat ni.